Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí nǹkan tí dókítà mú wá fún yín ní òní. Gbogbo àwọn nǹkan tí wọ́n bá ní kí a má jẹ àpọ̀jù ẹ̀ tó ń ṣe àkóbá fún ara, kárí pé a yàgò fún, àti àwọn nǹkan tí a lè máa jẹ lóòrèkóòrè tí a máa mú ara wa jí pépé, kárí pé àṣà bí wọ́n ṣe ní ká ṣàkóbá lè rí bó ṣe ń rí. Àlàáfíà wa àti ìlera kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Àti wá wà ní abala tó gbẹ̀yìn ètò lé ní abala bó ṣe ń lọ, níbi tí a ti máa ń gbàlejò, tí a máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àlejò. Àlejò àti wà nílé agbára pẹ̀lú àti àjọ máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Kí wá ní nǹkan tí a máa pẹ̀kẹ́lù lónìí? Òun náà ní ọkàn, èyí tí àwọn olóyìnbo ń pè ní heart. Táwa ni ẹni tí a máa bá pẹ̀kẹ́lù ọ̀rọ̀ náà? Àwọn náà ni dókítà onímọ̀ṣègùn Olúbùsáyọ̀ Mọ́dúpẹ́. Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan, dókítà.
Nípa ọkàn tí a ti ń sọ yìí gan, iṣẹ́ kí ni ọkàn ń ṣe nínú ẹ̀yà ara?
Tí wọ́n bá ní èèyàn wà láyé, ọkàn ló ń ṣiṣẹ́. Tí wọ́n bá dẹ̀ ní èèyàn ti sinmi, ọkàn náà ló níṣẹ́ ló daṣẹ́lẹ̀, lèèyàn lọ sinmi. Gbogbo ọkàn wa kò ju eléyìí, size ọkàn wa bí mo ṣe ṣe. Ṣùgbọ́n kò sí muscle tó lágbára tó ní ara wa bí muscle ni. Iṣẹ́ tó dẹ̀ ń ṣe ni pé ó máa ó ń pump ni, ó ń pump. So láti ibẹ̀ ni ẹ̀jẹ̀ ti ń lọ gbogbo ẹ̀yà ara wa.
Ń ṣiṣẹ́ fún títan ẹ̀jẹ̀ káàkiri gbogbo ara.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ tí ò bá sí ẹ̀jẹ̀ lára náà, ṣé?
Ẹ kò sí nǹkan tó máa pump náà.
Ìyẹn ni pé tí ò bá sí ẹ̀jẹ̀ lára náà, ọkàn náà ò lè.
Ọkàn ò ní rí nǹkan pump. Tó bá pump, nǹkan kékeré tó wà náà ló máa máa pump.
Yàtọ̀ sí ẹ̀jẹ̀ tí ọkàn ń bá ṣiṣẹ́ lágọ̀ọ́ ara, àwọn ẹ̀yà ara míì wo ni ó tún sopọ̀ mọ́ ọkàn?
Àwọn ọ̀pá tó ń gbé ẹ̀jẹ̀, nígbà tó jẹ́ pé ṣe ni ọkàn máa ń gbé ẹ̀jẹ̀ lọ, gbé ẹ̀jẹ̀ padà. Àwọn ọ̀pá tó ń gbé ẹ̀jẹ̀ lọ ẹ̀yà ara tá à ń pè ní blood vessels, wọ́n ní àjọṣepọ̀ pẹ̀lú ọkàn.
Ẹ̀hẹ́n. Tí àwọn ẹ̀yà ara yìí tí wọ́n bá wá ṣiṣẹ́ dáadáa, bóyá nǹkan ti ṣe ọ̀pá tí ń gbé ẹ̀jẹ̀ káàkiri lọ, ṣé ó ṣeé ṣe kó ṣe ìdíwọ́ fún ọkàn wa?
Ní bí ọ̀sẹ̀ kan sí ọ̀sẹ̀ 2, wọ́n máa ṣe àyájọ́ World Heart Day, tó jẹ́ pé ọjọ́ tí gbogbo àgbáyé fẹ́ràn àti sọ nípa ọkàn. Òótọ́ tó wà níbẹ̀ ni pé láti inú ìyá wa, nígbà tí oyún yẹn ti pé oṣù 3, ọ̀sẹ̀ 3 lọ́kàn ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ìyá yẹn gan ò tiẹ̀ tí mọ̀ pé òun lóyún nígbà tí ọkàn ti bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́. Ó túmọ̀ sí pé èèyàn tó bá gbé 70 years dé 70 nìyẹn, 70, ọkàn yẹn ti máa ṣiṣẹ́ bíi 2.5 billion times.
70.
Ìṣẹ́jú ìṣẹ́jú ló ń ṣiṣẹ́.
Ah, tí ò bá ti ṣiṣẹ́, ẹ̀mí pin nìyẹn. Tí èèyàn bá ṣàìsí ní ọsibítù, tí dókítà bá wá, ọkàn ẹ̀ ló fẹ́ wò pé ṣó ti ń ṣiṣẹ́, ṣé wọ́n ti lè tètè jí. Tí wọ́n bá ti lè jí mọ́, á ní certified dead nìyẹn, kò sí nǹkan tá a lè ṣe. Wọ́n á ní kí wọ́n máa gbé lọ mọ́ṣúárì nìyẹn. So ọ̀pọ̀lọpọ̀ àìsàn tá à ń pè ní cardiovascular diseases, ó lè ṣe ọkàn, ó lè ṣe àwọn ọ̀pá tó ń gbé ẹ̀jẹ̀ yẹn. So ìgbà tá a bá ń sọ̀rọ̀ nípa World Heart Day, nǹkan tá à ń sọ nìyẹn. Ọ̀nà wo ni a lè gbà kí ọkàn wa kí ó má tètè Daṣẹ́lẹ̀?
daṣẹ́lẹ̀?
Nǹkan tá ní ọ̀pọ̀lọpọ̀ tá a bá ń sọ̀rọ̀ World Heart, nǹkan tí a fẹ́ máa sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn.
Ẹ ká tiẹ̀ wá sọ nípa àwọn àìsàn tí ó lè ṣe ọkàn gangan fún rẹ̀. Ǹjẹ́ ó tiẹ̀ láwọn àìsàn tí ó tó pé ọkàn gangan ló máa ń bá jà?
Àìsàn tó lè ṣe ọkàn pọ̀. Ìkan ni hypertension.
Ẹ̀jẹ̀ ríru.
Bẹ́ẹ̀ ni, ìfúnpá tó ga. Ìkan wà tí wọ́n máa ń pè ní heart failure. Heart yẹn ti ń fail, ó ń fail.
Nǹkan tó túmọ̀ sí ni pé iṣẹ́ tó yẹ kó ṣe kò lè ṣe dáadáa mọ́. Ìkan wà tí wọ́n ń pè ní heart attack. Ìkan wà tí wọ́n ń pè ní cardiomyopathy. Àwọn muscle ọkàn ló ní wàhálà nínú ìyẹn.
Gbogbo àwọn àìsàn tí ẹ kà sílẹ̀ yìí, ǹjẹ́ wọ́n ti ẹ̀ gba ìtọ́jú tí ó bá ṣẹlẹ̀ sí èèyàn?
Kò sáìsàn tí ò gba ìtọ́jú. Ikú nìkan ni ò sí nǹkan tá a lè ṣe sí.
Ẹ mẹ́nu bà wípé àwọn nǹkan tá a lè ṣe tá a fi dáàbò bo ọkàn wa tí nǹkan kò fi ní ṣe, àwọn nǹkan wo la lè ṣe?
Bóyá ká kọ́kọ́ tiẹ̀ wá bẹ̀rẹ̀ bí eléyìí, àwọn nǹkan wo là ń ṣe
tó ń ṣokùnfà wàhálà
tó fún ọkàn wa. Hypertension wà ní nǹkan tó ń fa cardiovascular disease. Òótọ́ tó wà ńbẹ̀ ni wípé tá a bá ní ká sọ, mílíọ̀nù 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 èèyàn ní àìsàn ọkàn ń pa lọ́dún. Mílíọ̀nù, àwọn nǹkan tó lé ní 18 million ni, kì í ṣọ̀rọ̀ nǹkan.
Káàkiri gbogbo àgbáláyé.
So àìsàn tó le ni. Wọ́n tiẹ̀ wá sọ pé over bí 70% ní àwọn agbègbè tí ò develop dáadáa, orílẹ̀-èdè wa wà nínú ẹ̀, ni ó ń ṣekú pa wọ́n. So mo ti sọ̀rọ̀ hypertension. Ìkejì ni pé tí ọ̀rá bá pọ̀ lára, tá à ń pè ní cholesterol, tó bá high nínú ẹ̀jẹ̀. Ìkẹta, ìtọ̀ ṣúgà. Ìkẹrin, sìgá mímu.
Ó ń ṣokùnfà wàhálà fún ọkàn.
Bẹ́ẹ̀ni. Ìkarùn-ún, tá a bá fẹ́ràn àti máa jẹ̀jẹ̀kújẹ.
Àwọn mídìmídì.
A máa ń pè ní unhealthy diet. Nǹkan míì ni wípé tó bá jẹ́ pé a fẹ́ràn àti kàn máa jókòó, ká má máa ṣe eré ìdárayá.
Bóyá àfẹ́ wàhálà fẹ́mi wo jẹ.
Even gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe, kò sí exercise, èmi kò jókòó, kó kọ ìròyìn, kó kọ script, kó jókòó. Iṣẹ́ dókítà náà kì í ṣe iṣẹ́ tó ní tí èèyàn máa sweat sí ni wàá èèyàn wá, ó jókòó, ó kọ, ok, wàá bẹ̀ wá yẹ̀ wò.
Kí ló ṣe yín?
Wàá máa kọ. So ìgbé ayé tá a máa ń pè ní physical inactivity, tó kàn máa ń jókòó. Ẹ dẹ̀ mọ ibi tí ayé délé ní, owó pọ̀ fún àwọn èèyàn míì. Torí ẹ̀ wọn ò tiẹ̀ lè fẹsẹ̀ rìn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àti dẹ́nu ọ̀nà ọ́fíìsì gan, driver á fẹ́ gbé ọ̀gá wọ ẹnu ọ̀nà. Kí ọ̀gá gan tó tiẹ̀ ní òun jáde níbi iṣẹ́, driver àti páàkì sẹ́nu ọ̀nà, kò tiẹ̀ fẹ́ jẹ́ ó rìn. Mo possible bóyá mọ́tò bá tiẹ̀ wọ inú Àkúkú wọnú ilé.
Wọnú ilé.
Physical inactivity. Àwọn nǹkan tó ń kó bá ọkàn wa nìyẹn.
ọkàn wa Bá a ṣe lè dáàbò bò báyìí, àwọn nǹkan tá a lè ṣe.
Tá a bá ti mọ àwọn nǹkan tó ń kó bá, then à á ṣe ìtọ́jú ẹ̀. Pé èèyàn ní ìfúnpá gíga, àìsàn ni, ó lóògùn téèyàn á máa lò. Rí dókítà ẹ lóòrèkóòrè, wọ́n á kọ oògùn fún ẹ, wọ́n á máa yẹ̀ ẹ́ wò.
Ìfúnpá gíga tí ẹ tiẹ̀ mẹ́nu bà yìí, ṣé tí ẹ torí mo máa ń gbọ́ pé wọ́n ní téèyàn bá ń ronú jù ni ó máa ń fa ìfúnpá gíga, ṣé tòótọ́ ni pé ìrònú ló ń fa ìfúnpá gíga?
Bó ṣe lórí ètò ẹ àbí lórí ètò míì, gbogbo ìgbà máa ń sọ, ẹni tí ò bá ronú, òkú nìkan ni ò ń ronú. Láìpẹ́ báyìí, ìpínlẹ̀ oríṣiríṣi ló wà lórílẹ̀‐èdè wa. Àwọn ìpínlẹ̀ kan, ọmọléèwé ti wọlé. Àwọn ìpínlẹ̀ míì, wọn ò tí ì wọlé. Kò sí bàbá tí ò ní ronú pé, ah, Owó iléèwé, àtúnrà tó new session ní, àtúnràwé. Ẹni tó ń rent ilé, bóyá time yìí náà ló tún máa sanwó ilé. So there is always, kò possible ká má ronú. Ìrònú kan lè jẹ́ kó lọ sókè díẹ̀, but kò ní permanent. Ìfúnpá gíga kì í ṣọ̀rọ̀ ìrònú.
Ó ju ìrònú lọ.
Ó ju ìrònú. Òótọ́ tó wà tiẹ̀ wà ń bẹ̀ nípa ìfúnpá gíga, nínú 90, that's 90% sí 95, àti ẹ̀ a máa ń pè ní essential hypertension, àti ẹ̀ mọ nǹkan tó fà á.
Yóò kàn wá náà ni. Àwọn míì tiẹ̀ mọ́ ń sọ pé bóyá irú èmi yìí, pé ẹ mọ̀ pé mi mo bù sára díẹ̀, pé irú mi yìí lè ní ìfúnpá gíga, pé ara àwọn tó bá jẹ́ pé wọ́n lómi lára díẹ̀ ní ìfúnpá gíga tí wọ́n wọ́pọ̀.
No, bó o lómi lára o, bó o lómi lára o, o lè ní ìfúnpá gíga. Ṣùgbọ́n a mọ̀ pé lára risk factors fún ìfúnpá gíga ní téèyàn bá lómi lára. Kò túmọ̀ sí wípé èèyàn, risk factors ẹ̀ pọ̀. Tí ìfúnpá gíga bá wà nínú family èèyàn, it's a risk factor.
Èèyàn tó máa ń jogún rẹ̀.
So ò bá o ti rí o, olómi lára o, bó ṣe lè pa broom àbí lè pa ṣáńdè lè tó bá jẹ́ èèyàn lè ní.
Nígbà tí ẹ wá ń sọ, ẹ sọ pé eré ìdárayá ṣíṣe pé ó ṣe pàtàkì fún ara. A ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn agbábọ́ọ̀lù tá a ti gbọ́ tí àkọsílẹ̀ wà pé ìgbà tí wọ́n ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ ni ọkàn wọn fail lójijì tí wọ́n gbabẹ̀ lọ, bí àpẹẹrẹ bí Ọ̀párájì.
Ọ̀párájì wa.
Ǹjẹ́ eré ìdárayá yìí ó ní gbèdéke tí èèyàn gbọ́dọ̀ máa ṣe ni?
Àìsàn lè wà lọ́kàn tẹ́lẹ̀. Tẹ́ bá rántí ẹni tó kú lẹ sọ, Kánú wá ń kọ, ó ti ń gbá bọ́ọ̀lù tẹ́lẹ̀, ó wá débì kan ni wọ́n á mọ̀ pé ó ní ihò láyà lọ́kàn, ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá bá di ihò yẹn. Tí ò bá Ọlọ́run ló yọ, á kàn máa ṣe lọ́jọ́ kan ni wàhálà ọ̀bá bẹ́. Torí ẹ̀ ní Kánú ní nǹkan tó ń pè ní Kánú Heart Foundation, tó Ọlọ́run ló yọ. A mọ àìsàn tó wà ní ọkàn Ọ̀párájì tẹ́lẹ̀ tí wọ́n mọ̀, Tí wọ́n tètè mọ̀.
tètè mọ̀.
Láìpẹ́ yìí, ó fẹ́ ní last season nílùú òyìnbó, player kan ń play, ó dẹ̀ dédé ṣubú. Ọkàn ẹ̀ dẹ̀ kọṣẹ́. Ṣùgbọ́n tí ò bá jẹ́ pé ẹ mọ̀ nílùú òyìnbó, gbogbo èèyàn ló ní ìmọ̀ nípa àti jí ènìyàn tọkàn ẹ̀ bá kọṣẹ́ lẹ̀. Ó ní bá ṣe tẹ àyà, ó ní bá ṣe fẹ́ ibẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ kí wọ́n tó gbé sínú ambulance. Tó tí ọkàn bá ti lọ kọṣẹ́ fún àsìkò kan, kò sí nǹkan tí wọ́n lè ṣe sí mọ́. So láti field ni captain ti bẹ̀rẹ̀ resuscitation la máa ń pè é. So kí là ń sọ? Àìsàn lè wà ń bẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n tí àìsàn bá wà lọ́kàn, eré exercise tó lè ṣe oríṣiríṣi ni. Even ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ní kéèyàn ṣe exercise, kò túmọ̀ sí pé kó sáré kiri gbogbo ìlú. Nǹkan tá à ń sọ kọ́ nìyẹn. Kẹ̀kẹ́ wíwà, tó bá ní kẹ̀kẹ́, o lè wa kẹ̀kẹ́ kiri nínú ọgbà ẹ gan. Ẹ mọ̀ pé láyé báyìí, àròkọ ọmọdé kékeré ló ń wa kẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àgbàlagbà ti lè wa kẹ̀kẹ́, exercise ló fi ń ṣe. Mò ń báyọ̀ kan sọ̀rọ̀ láìpẹ́ tí mo sọ̀rọ̀ exercise, ó ní pẹ̀lú láyé ìtàràn ní tó rẹ̀ bá lọ bọ́ sí express, tó bá lọ tí mọ́tò àbọ̀kadà bá
kọlu èèyàn,
wọ́n á dẹ̀ sá lọ. Wọ́n ní kò tiẹ̀ sí èèyàn tó ní Kó bọ́ sórí express àti máa sáré. Nínú ilé wa, a lè rìn féféféfé, à ń pè ní brisk walk. Ó lè jẹ́ ìta, ó lè jẹ́ inú nínú studio yìí, a lè ṣe. Lọ òkè, lọ ìsàlẹ̀, lọ òkè, lọ òkè. Do that brisk walk for 30 minutes most days of the week is okay.
Ẹ mẹ́nu bà ihò ọkàn. Kí ni ń fa ihò ọkàn gan?
Bí Ọlọ́run ṣe ṣẹ̀dá wa, ọ̀rọ̀ nǹkan máa ń, kì í ṣe pé ọkàn yẹn kàn dúró lẹ́ẹ̀kan. Ó máa ń form bí oyún yẹn ṣe dúró ní gbogbo ẹ̀yà ara bẹ̀rẹ̀ sí form díẹ̀díẹ̀. So ìkan á wá báyìí, ìkan á wá báyìí, ìkan á wá báyìí, ìkan á wá báyìí. Tí nǹkan bá ṣẹlẹ̀, á wá join. Tí ibìkan ò dí dáadáa, ìwọ ọkàn ti dé nìyẹn.
Ìyẹn ni pé láti
Ìyẹn ni pé wọ́n máa ń
Láti inú oyún ni wọ́n ti bímọ ní. It's congenital heart disease. Wọ́n bímọ ni. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ní ó wà compatible with life, ènìyàn lè gbé ayé pẹ̀lú ẹ̀, jù pé bóyá ó lè máa tètè rẹ̀, jù pé ó lè máa tètè rẹ̀. Àwọn míì wà tí ò wà compatible with life, ìmílẹ̀ tó wá ti bí láàrin wákàtí lọ́ máa ti padà.
Ká wo tirú Kanu Nwankwo tó jẹ́ pé ẹ sọ pé wọ́n lè bí mọ́yàn yìí, tó wá jẹ́ pé látìgbà tó ti wà lára ẹ̀ láti kékeré, ó ń sá sókè, ó ń sá, tó tiẹ̀ tún já gbá bọ́ọ̀lù, tó jẹ́ pé wọ́n á sáré kiri fún odidi 90 minutes gbáko, tó wá jẹ́ pé kò fi bẹ́ẹ̀ dá láàmú, ṣùgbọ́n ó tó ìgbà tí ó fẹ́ fi ẹ̀yìn tì ló tó di pé àìsàn náà
Kì í ṣe pé ó ti ń gbá bọ́ọ̀ nígbà tó ṣùgbọ́n tẹ bá wo Kanu nígbà yẹn, tó bá gbá bọ́ọ̀ díẹ̀, afọlórúkún la máa wọ́n tètè mọ̀ ní.
Ó sì
Wọ́n ṣe bí bóyá ọkàn.
Ẹgbẹ́ bóyá ọ̀rẹ́. Tẹ bá dẹ̀ wo Kanu, wọ́n lè kárí ìgbà tó gbá 90 minutes. Wọ́n lè gbé wọlé agbá bọ́ọ̀, tó bá ti kó rẹ̀, wọ́n á change ẹ̀ bọ̀, kò kàn séèyàn tó mọ̀ wípé àìsàn ọkàn ni.
Ẹ ṣe púpọ̀ àlejò wa. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lè wà níbi tó ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yìí, ètò Káàárọ̀ Oòjíire. Ẹ jẹ́ ká sáré dókè lọ́nkà lórí mu, ẹ má yí kúrò ńbẹ̀ o, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò ìkànnì Kaftan TV Yorùbá lè wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò Káàárọ̀ Oòjíire. Ní abala tí ó gbẹ̀yìn ètò náà ní adéwà báyìí, abala bó ṣe ń lọ, abala tá a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àlejò. Kí wàá ní nǹkan tí a ti ń sọ látàárọ̀ kó tó di pa lọ sókè lọ́hùn lọ́rọ̀ mọ́ mi, òun náà ni ọkàn, àwọn nǹkan tí a lè máa jẹ àti àwọn nǹkan tí à ń jẹ tí ó ń ṣàkóbá fún ọkàn wa ni dókítà wa ti ń yànnàná fún wa látàárọ̀. Táwa ní ẹni tí ó jẹ́ àlejò wa lórí ètò lẹ́nu, àwọn náà ni Dókítà Olúbùsáyọ̀ Mọ́dúpẹ́. Ìgbà tí ẹ sọ síwájú, ẹ ní káàkiri gbogbo àgbáláyé pé èèyàn mílíọ̀nù ni àìsàn yìí ń gbà.
Ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù.
Ọ̀pọ̀lọpọ̀
mílíọ̀nù, kì í ṣe mílíọ̀nù kan.
Ẹ̀mí wọn káàkiri gbogbo àgbáláyé. Ṣé ká wá sọ pé kò tíì sí ìtọ́jú tó péye fún àìsàn ọkàn ní gbogbo àgbáláyé tó fi di pé irú èèyàn lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ó ń gbẹ̀mí wọn?
Ìkíní, tá a bá jáde, mo sọ lẹ́ẹ̀kan pé àìsàn ni dókítà lè tọ́jú, kò sí nǹkan tó lè ṣe sí ikú. Tí a bá tètè jáde pé àìsàn ọkàn wa, tọkàn bá ti Dáṣẹ́ sílẹ̀, kò sí nǹkan tí dókítà lè ṣe mọ́.
dáṣẹ́ sílẹ̀.
Ìtọ́jú wà, ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìkíní, a tètè ń jáde síta. Ìkejì ni wípé báwo ni ilé ìwòsàn wa, ṣé àwọn dókítà tó kọ́ṣẹ́ mọṣẹ́ nípa ọkàn, ṣé wọ́n ti wà ń bẹ̀?
Ìkejì, ṣé àwọn máṣíìnì tí wọ́n á lò àti ṣe ìtọ́jú ọkàn, ṣé wọ́n ti ń ṣiṣẹ́ àbí wọ́n tiẹ̀ sí rárá?
Ọkàn.
Ẹ sọ pé àwọn onímọ̀ ìṣègùn tó kọ́ṣẹ́ mọṣẹ́ nípa ọkàn, ìyẹn ni pé dókítà tí a bá ṣètọ́jú ẹni tó ní àìsàn ọkàn, á jẹ́ pé bóyá nǹkan tí yóò kàn dé lọ kà nílé ìwé nìyẹn.
Kò ń ṣe gbogbo dókítà.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe gbogbo dókítà ló lè.
Òótọ́ tó wà ní pé dókítà, tá a bá lọ léèwé, tá a bá lọ ọdún 6, wàá da dókítà. Lẹ́yìn yẹn, àwọn wọ́n ń pè ní general practitioner. Lẹ́yìn yẹn, o lè wá mú ẹ̀yà
ara
Ara.
ara kan tó jẹ́ pé o tún fẹ́ lọ kọ́ṣẹ́ Nípa rẹ̀, àwọn ń pè ní consultant.
nípa rẹ̀.
So irú táwọn tọkàn yẹn, àwọn ń pè ní cardiologist.
Ṣé àwọn cardiologist yìí, ṣé gbogbo ilé ìwòsàn náà wà níbí, àti aládàáni àti ti ìjọba gan, ṣé gbogbo bí láti lè rí wọn?
Ah, òótọ́ tó wà ń bẹ̀ ni pé àwọn cardiologist, wọ́n ṣọ̀wọ́n díẹ̀.
Nígbà tí ọkàn bá wá ṣe àárẹ̀ tàbí kó tó di pé ó ṣe àárẹ̀, bó ni èèyàn ṣe lè mọ̀ wípé, ah, ó dà pé ọkàn yìí ti fẹ́ mọ ṣàárẹ̀ o, tí ó fi lọ tọ àwọn onímọ̀ lọ?
Àìsàn yìí jọmọ́ ti ọkàn.
Oríṣiríṣi ọ̀nà ni àìsàn ọkàn fi lè jẹyọ. Àwọn míì tiẹ̀ lè má ní àmì. Èèyàn lè ní hypertension, ìfúnpá gíga, kó má tiẹ̀ mọ̀ pé òun ní. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run nífẹ̀ẹ́
yóò tètè mọ̀.
Ó lè mọ̀. A máa ń sọ pé a rí àwọn èèyàn míì gan tó jẹ́ pé wọ́n sin aláìsàn lọ ilé ìwòsàn ni. Ẹ mọ̀ pé, ẹ dókítà, ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi, ọ̀rẹ́ mi tára ẹ̀ ò yá ni mo tẹ̀lé wá. Ah, ní ìgbà tí dókítà á rí i pé ìfúnpá ẹ̀ ti fẹ́ wọ dé ceiling, pé ìwọ gan ni aláìsàn, ẹni tó ti mú wá, ibà lásán, ibà malaria lásán ló ní tiẹ̀ yìí, tá a bá tètè ṣe ìtọ́jú ẹ̀, ó lè dá stroke.
Kódà àwọn gan wọ́n gba bẹ́ẹ̀dì fún ni.
Nìyẹn. Bí èèyàn bá ṣe ń dàgbà sí, òótọ́ tó wà ń bẹ̀ ni wípé ó yẹ kó máa rí dókítà
lóòrèkóòrè.
Bó bá ṣe ń dàgbà sí i láti bí ọdún bíi mélòó?
Bẹ́ẹ̀ ni. Ní ọ̀pọ̀lọpọ̀, a máa ń sọ pé láti 40.
40.
Ṣùgbọ́n téèyàn bá kéré jù yẹn, in fact, òótọ́ tó wà ń bẹ̀, any opportunity ó kéré tán àti mọ ìfún, a máa ń pè nǹkan kan pé know your numbers. Kí ni ìfúnpá ẹ̀? Kí ni blood sugar ẹ̀? Àwọn numbers nìyẹn. Tí ìfúnpá ẹ̀, ìwọ tó wà ní 30, tí ìfúnpá ẹ̀ bá ti ń ṣe 140/80, ah, ìyẹn ti ń lọ sókè ju, kò tí ì wọ ti hypertension, but ní level tó wà yẹn, Ọlọ́run nìkan ló máa yọ yẹn kó tó pé 40, ó ti lè wọ 150.
Kí ó wà fún ẹni tí tọ̀dọ̀ tí ẹ bá dápé tó péye.
Ìfúnpá tó bá ti kọjá 140/90, àní èèyàn yẹn ti ní ìfúnpá gíga.
Ṣé gbogbo ọjọ́ orí ni ó ní iye ìfúnpá? Bóyá téèyàn bá pé 20 ọdún, iye báyìí gangan ló yẹ kí ìfúnpá èèyàn jẹ́.
Tó bá ti kéré ju 140/90, inú wa dùn pé ó ti wà ní normal.
140/90.
Ó gbọ́dọ̀ kéré jù.
Ó gbúdọ̀ kéré jù lọ. Olúgbénga.
A jẹ́ pé lóòrèkóòrè ló yẹ ká máa yọjú sí ilé ìwòsàn láti ṣe àyẹ̀wò ara wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé àyájọ́ ọjọ́ ọkàn tí ó máa wáyé ní ọ̀sẹ̀ 2 sí àsìkò tá a wà yìí. Ṣé ìgbà tí wọ́n bá ń ṣe àyájọ́ yìí, tí wọ́n dẹ̀ ń sọ àwọn nǹkan tí èèyàn lè jẹ àti àwọn nǹkan tí ó yẹ kí èèyàn yàgò fún, ṣé wọ́n ti ń fi àwọn àǹfààní sílẹ̀ pé bóyá láti ṣe ìtọ́jú ọ̀fẹ́ fún àwọn tó bá ní àìsàn ọkàn ní ìgbà tí wọ́n bá ń ṣàyájọ́ ọjọ́ náà?
Ta ló máa ṣe ìtọ́jú ọ̀fẹ́ ọ̀hún?
Bóyá àwọn ìjọba.
Mo rò pé bóyá ìjọba ní ìlànà àbí ètò kan nípa àwọn tí àìsàn kan bá ń dà láàmú.
Ó tiẹ̀ da ètò yìí wá Ṣáájú ọjọ́ yẹn, àwọn ìjọba náà ń gbọ́. Ṣùgbọ́n àti ṣe ìfúnpá ní ọ̀pọ̀lọpọ̀ ilé ìwòsàn, ọ̀fẹ́ ni.
Téèyàn bá lọ sí ilé ìwòsàn pé èèyàn fẹ́ yẹ ìfúnpá.
Ní ọ̀pọ̀lọpọ̀ ilé ìwòsàn.
Kì í ṣe gbogbo ilé ìwòsàn.
Mo ní ọ̀pọ̀lọpọ̀.
Kó mọ̀ lọ di pé ó wà nítọ̀ àlejò wa ti ní ọ̀fẹ́ lẹ́sẹ̀ fún wa.
Ó dá ìgbà tó jẹ́ ti ìfúnpá jẹ́ ọ̀fẹ́, ṣé èèyàn lè lọ sí ẹni ilé ìwòsàn pé èèyàn tiẹ̀ fẹ́ lọ yẹ ọkàn rẹ̀ wò, pé kó ṣe àyẹ̀wò lórí ọkàn fún èèyàn?
A lè ṣe àyẹ̀wò lórí ọkàn, ní pàtàkì tí a bá ń rí àmì tó ń jẹ mọ́ ọkàn.
Irú àwọn àmì wo ló máa jáde?
Yàtọ̀ sí ìfúnpá, tẹ́sẹ̀ bá ń wú àbí kí kéèyàn tó ṣiṣẹ́ tó ti rẹ̀ ẹ́, àbí káyà máa dùn yàn. Àyà dídùn ó lè ṣe atọ́nà wípé heart attack ń bọ̀ nìyẹn. Àwọn nǹkan kékeré kékeré wọ̀nyí, tí èèyàn bá lọ hospital, wọ́n á ṣe fún un. Ṣùgbọ́n èmi rò pé eléyìí tó ṣe pàtàkì ni pé báwo la ṣe máa tọ́jú ọkàn wa.
Ọkàn wa, bẹ́ẹ̀ ni.
Tí ò ní
dáàbò bò.
Ìkíní ni pé tó bá mu sìgá, jáwọ́. Ìkejì, tó bá ń jẹ iyọ̀ púpọ̀, dín iyọ̀ tó ń jẹ kù. Ọkàn ò fẹ́ràn iyọ̀ púpọ̀. Tó bá ní àwọn àìsàn hypertension, diabetes or kí cholesterol ara ẹ bá máa lo oògùn ẹ bí dókítà ẹ ṣe sọ. Tó bá lómi lára púpọ̀, dín ìwọ̀n ẹ kù. Tó bá jẹ́ pé o fẹ́ràn àti máa jókòó láì ṣe exercise, exercise ṣe pàtàkì. Oúnjẹ wo là ń jẹ? Báwo la ṣe mú èso àti ẹ̀fọ́ lọ́kùnkúndùn tó
Sí.
tí bá ṣe ń jẹun? Number one thing nípa oúnjẹ tá a gbọ́dọ̀ máa jẹ nìyẹn, èso àti ẹ̀fọ́. Àwọn nǹkan dídùn dídùn, àwọn fast food wọ̀nyí,
Mo tiẹ̀ fẹ́ mẹ́nu lọ síbẹ̀ náà torí ìgbà
ká ṣọ́ra fún. Nǹkan díndín àti nǹkan sísè àbí nǹkan yíyan, nǹkan tá a yan ó dáa ju nǹkan tá a dín. Lórí ẹ̀ ni pé tá a bá lọ àwọn fast food joint yẹn, wọ́n á ní fried, wọ́n á ní roasted. Lójú, èwo ló fanimọ́ra jù?
Fried yóò ojú rẹ̀ ó da díẹ̀.
Ọ̀rọ̀ Bíbélì mo dẹ̀ wá máa sọ. Ọ̀nà gbòòrò ló lọ sí ìparun, tó ibẹ̀ yẹn ni gbogbo èèyàn máa lásá sí. Tí roasted yẹn á kàn tó bálabàla, kò fanimọ́ra. Ìyẹn ló dáa jù.
Ká wá ṣe nǹkan kọ́ torí ẹ mẹ́nu bà nǹkan sísè náà, èwo ló tún dáa nínú kí wọ́n sè?
No, sísè náà dáa. A very popular dòdò, ọ̀gẹ̀dẹ̀ sísè àbí yíyan. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn àṣà ti dòdò.
Dòdò.
Bẹ́ẹ̀ ni, dòdò náà.
Yẹ torí ẹ ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣiṣẹ́, pàápàá jùlọ ní àwọn ìlú ńláńlá tó yẹ pé wọ́n á tètè jí kúrò nílé torí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ orí pópó, wọ́n á dẹ̀ tún pẹ́ wọlé lálẹ́ tó yẹ pé wọn ò ní ọ̀nà méjì ju pé kí wọ́n ra oúnjẹ jẹ lọ. Tó dẹ̀ jẹ́ pé
Mi ò ní kọ́ márùn oúnjẹ jẹ o.
Nǹkan tí wọ́n rà jẹ ni.
Nǹkan tí èèyàn ń rà jẹ pọ̀. Even láyé àtijọ́, gbogbo àwọn fast food yẹn, oúnjẹ òyìnbó òyìnbó nìkan wọ́n ń sè. Báyìí wọ́n ti ń tàṣàrò. Òyìnbó ń jẹ àṣàrò. Kí lorúkọ ráìsì?
Ọ̀fadà.
Ọ̀fà wọ́n ti ń tà. Kí là ń sọ àti ń padà wálé.
Bẹ́ẹ̀ni. Nípa ìtọ́jú ọkàn yìí, gẹ́gẹ́ tẹ́ ṣe sọ pé àwọn onímọ̀ ìjìnlẹ̀ tó yẹ pé tí wọ́n bá ti kọ́ṣẹ́ mọṣẹ́ ní ipa ẹnìkan náà ni wọ́n lè ṣe ìtọ́jú sí.
Àwọn ní the best. Kò sí dókítà tí ò ní lè tọ́jú. Wọ́n bá ti wá rí i pé, ah, condition eléyìí ó yẹ kó lọ rí. Ìyàtọ̀ dókítà tó kọ́ṣẹ́ mọṣẹ́ àti àwọn dókítà ẹ̀bá ọ̀nà nìyẹn. Tó bá rí, ah no, eléyìí ju agbára mi lọ, lọ bá ẹni báyìí.
Á tètè sọ jáde.
Ṣùgbọ́n àwọn tó kọ́, tí wọ́n ní wọ́n kọ́ iṣẹ́ lẹ́bàá ọ̀nà, wọ́n á ti fẹ́ lu èèyàn yẹn pa wọ́n tó tì, bóyá ìgbà tí wọ́n fi tì síta, wọn ò fẹ́ jẹ́ kó kú sí ilé ìwòsàn ni wọ́n fi tì síta. Dókítà tó kọ́ṣẹ́ mọṣẹ́ òun ṣe yẹn.
Bí ọjọ́ mélòó àbí bí ọdún mélòó gan ni èèyàn lè pa àìsàn yìí mọ́ra tó kó tó wá di wípé bóyá yóò ọwọ́ wà bọ́ sórí?
Ah, a lè sọ o, ìka mi ò dọ́gba o. Àárẹ̀ èèyàn tí àìsàn bẹ̀rẹ̀ sí ṣe tó dẹ̀ jẹ́ pé láàrin ọdún kan
Gbogbo ẹ ti lọ.
Torí ẹ̀ ní kò sí ẹ̀yà ara tá a gbọ́dọ̀ fi ṣeré, ṣùgbọ́n tá a bá ní ẹ̀yà ara tí a ò gbọ́dọ̀ fi ṣeré rárá rárá, èmi rò pé ọkàn ni.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ síwájú pé ó ní àwọn machine tí wọ́n fi ń ṣe ìtọ́jú, pàápàá jùlọ Àyẹ̀wò tí wọ́n bá tún fẹ́ ṣiṣẹ́ abẹ.
tí wọ́n fi máa ṣe àyẹ̀wò.
Ṣé ní orílẹ̀-èdè Nàìjíríà wa, ṣé àti ẹ̀ ní àwọn hospital wa, ṣé wọ́n ní, àbí òkè òkun ni wọ́n ti lọ ń ṣètọ́jú àwọn tó bá nírú àìsàn tó di pé wọ́n fẹ́ nílò machine láti fi ṣe bí operation fún wọn?
Ah no, àwọn hospital náà dáa ní orílẹ̀-èdè wa, ṣùgbọ́n àwọn specialized investigation bẹ́ẹ̀ wọ̀nyẹn, owó ni, owó ni. A ṣòro fún èèyàn tí ò rí oúnjẹ ẹ̀ẹ̀mẹ́ta jẹ lójúmọ́ àti ní òun fẹ́ ṣe irú ìtọ́jú yẹn.
Ẹ mẹ́nubà pé tí ọ̀rá bá pọ̀ ní ara nígbà míì, ó máa ń ṣokùnfà nǹkan tó máa ṣe àìsàn fún ọkàn wa. Àwọn oúnjẹ wo gan ni à ń jẹ tó ń fa ọ̀rá? Torí èmi wò pé ṣé ńgbà téèyàn bá lọ bá ẹni tí ń tẹran ni pé tọ̀ ọ̀rá ni kẹ́ ẹ bá ń gé sóhun gangan ní ń fa ọ̀rá sára ni, àbí àwọn wo gan ni?
Kò túmọ̀ sí pé oúnjẹ tó jẹ, ṣùgbọ́n lára bá a ṣe ń jẹ̀jẹ̀kújẹ indirectly, irú díndín, àwọn nǹkan tó ń kó bá wa nìyẹn. Díndín, torí òróró tí ó dáa, tá a bá dín, a máa yí padà sí eléyìí tí ò dáa. Ní biology, wọ́n ní fat and oil. So àwa máa change eléyìí tó dáa fára wa, àwa yí sí eléyìí tí ò dáa.
Nípa díndín.
Díndín tó la fi ní. Even àwọn òróró míì wà tá à ń jẹ tó ní cholesterol tẹ́lẹ̀. That's why ẹ rí i pé wọ́n á ní àwọn òróró kan, wọ́n á ní low cholesterol. Mílíìkì, àwọn míì wà tó ní cholesterol tó lọ sókè. That's why tẹ̀ torí low cholesterol. Then àwọn òróró kan wà tó dáa. Mo láìpẹ́ lórí ètò kan, mo sọ pé ṣùgbọ́n olive oil, òróró tó dáa ni, ṣùgbọ́n nǹkan mo kàn ṣàkíyèsí pé ní agbègbè wa, bíi ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀ṣì nìkan la fi ń ṣe, ká fi anoint nìkan.
Ẹnu yín gan ni mo ti ń gbọ́ pé èèyàn lè fi dáná.
But olive oil, ní ẹ̀kọ́ tá a kọ́, ó dáa gan. Ṣùgbọ́n ní agbègbè wa yìí, mo rí i pé ṣọ́ọ̀ṣì nìkan wọ́n ti ń lò.
Ó dáa, àlejò wa, ẹ ṣé púpọ̀ ìpa tó tónu àtàárọ̀. Láàrin ìṣẹ́jú kan, mo fẹ́ kẹ́ bá gba àwọn aráalé ní ìmọ̀ràn, ká fi káàdì ètò nílẹ̀ ní orí ìlera wa.
Ìmọ̀ràn mi ni wípé kí àwọn ará ilé kán mú Ètò ìlera wọn lọ́kùnkúndùn. Tí ìjọba ò bá ràn wọ́n lọ́wọ́, kó fúnra wọn ran ara wọn lọ́wọ́.
Ẹ ṣé púpọ̀ àlejò mi, inú mi dùn pé a pè yín tí ẹ jẹ́ wa, ojú òní tì yín, lílọ bíbọ̀ yín Ọlọ́run máa bá mi pamọ́ láṣẹ Èdùmàrè. Gbogbo ohun tẹ́ bá dáwọ́ lé báyìí ni a máa yọrí sí rere. Ẹ ṣé púpọ̀, a dúpẹ́. Ẹ̀yin ará ilé, ẹ ti gbọ́ tí dókítà wa tí wọ́n ti gbà wá nímọ̀ràn pé ìlera wa ó ṣe kókó, ó ṣe pàtàkì, ká má fi tàfàlà. Àwọn nǹkan tí wọ́n ti mẹ́nu bà pé ọ̀pọ̀ rẹ̀ tí à ń jẹ ló ṣe àkóbá fún ara wa, ká rí pé a yàgò fún. Àwọn nǹkan tí wọ́n wá ní ká máa jẹ tó ń ṣara lóore lóòrèkóòrè ní kí a rí pé à ń jẹ. Àlàáfíà wa òun kúkú ní fi dà wá láàmú, kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Kásà bí ológun ṣe ní kásà kó ba lè rí bó ṣe ń rí. Àwa ní rí jù báyìí lọ lórí ètò lónìí torí òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà ọ̀fun ni kò jẹ́. Ojú tẹ wá fún wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di. Àlàáfíà yín náà kò ní di fíafíà. Èmi àti akẹgbẹ́ mi a ti fẹ́ máa ká ìdí ètò ńlẹ̀ báyìí. Orúkọ tèmi kò dẹ̀ yí padà. Èmi ní Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ní bàbá tó bí mi lọ́mọ. Bí Olúwa bá tún fẹ́, a tún máa wá sí ojú móhùnmáwòrán yín lọ́la. Ṣùgbọ́n nígbà jẹ́ kí ẹnì kejì mi náà dágbére fún yín.
Oníyanṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ̀ tí bá wa jẹ lórí ètò ti tòní, a sọ wípé kẹ́ ẹ ṣe gbogbo nǹkan tí wọ́n bá wa sọ. Mo lérò pé ẹ ti fi sọ́wọ́ àlàáfíà yín kẹ́ má bàa fi jẹun. Àlàáfíà wọ̀ kúkú ní di fíafíà. Olúwaṣeyìfúnmi ọmọ Ògúntóyè lèmi jẹ́ títí di ọ̀la tá a sì mọ̀ pàdé lórí ètò yìí. Àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Ẹ̀yin aráalé àti èmi àti Ògúntóyè Olúwaṣeyìfúnmi àti àlejò wa la wá ń dágbére fún yín pé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀lẹ́ mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nubà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn ọmọ ará ilẹ̀ ara máa.
Gẹ́gẹ́ bí ẹni tí mo èmi ni thank God.
Ó ṣe ń lọ abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala Ilé ìtún kàmù.
Púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n.
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ owó ní kíá.